Wípé kéwú àbí nǹkan kan tó ṣáájú Mùdírù lọ ṣe hajj ni lẹ́ni tó ń sọ yìí, wọ́n ń la rẹ̀ tá a bọ́ sọ́rọ̀ ìgbésí ayé. Tó ṣáájú wọn ṣe hajj ni? Tó ṣáájú wọn lo mọ́tò ni? Tó ṣáájú wọn bẹ̀rẹ̀ sí ní dáyé ṣe ni? Ó ṣáájú wọn bẹ̀rẹ̀ sí ní darí nǹkan ni? Wípé èèyàn ń darí nǹkan, tó ṣáájú Mọ̀lánà Mudiru Markaz bẹ̀rẹ̀ sí ní darí nǹkan ni? Man huwa? Wọ́n lára ta ni? Ìwọ̀nba àtúmọ̀ tó nínú ayé Markaz láti tanná ẹ̀. Ìwọ̀nba àtúmọ̀ tó nínú ayé Markaz láti tanná ẹ̀. Ó ṣáájú Mùdírù gba owó ẹ̀ ni. Tẹ́ ẹ bá léèyàn jo, ó joyè kan nù lọrin, ó joyè kan nù lọrin, á fún ni. Oyè táwa kéré pé léyìí, oyè kíni àwa fún ni. Mẹ́nu hùwà, wọ́n lára ta ni. Because mo understand, wọ́n lọ́mọ yẹn ń jáde, mo wò ẹ̀ eléyìí tí ó sì máa tọ́ lé, tí ó máa ṣerú eléyìí ni wọ́n wà máa fún lésì. Àkọ́kọ́ ṣé mi àti irú yẹn wà.
Ṣe o kò fi foolishness, o kò fi hàn fáyé ni pé mo foolish o, ọ̀dẹ̀. So o wà níṣẹ́ kankan tó wàá ṣe kúnṣe bàbá rẹ̀. Kí ló máa ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá ti jogún yìí náà? Ṣé àwọn tó fi mọ́ṣáláṣí kalẹ̀ fún wọn tí wọ́n ti ń kírun, ṣé ń tán retí látọ̀dọ̀ tiẹ̀ ló wọ́n ṣe? Ẹjọ́ rẹ̀ ti wá sọ́dọ̀ mi náà tẹ́lẹ̀, bó wà lórí mímbàrí, script náà ló mọ̀ ká. Kí ló fi yàtọ̀? Àní àwọ̀ gbáláwo omi. Kí ló fi yàtọ̀ sẹ́ni tí ó jogún tí wọ́n gbé tẹ̀fsíìrì fún pé bí bàbá rẹ̀ ṣe máa ń ṣe tẹ̀fsíìrì tá a máa ń yẹ báírò pé a fẹ́ kọ́ ẹ̀kọ́ tó ní kálukú ń lọ, àárín ẹni tó ń lọ láti Ìlọrin lọ sékòó nígbà náà, tẹ́ni tó níṣẹ́ gangan wà láyé. Kí ló fi yàtọ̀ sẹ́ni òun nísìn tó ní kó ṣe tẹ̀fsíìrì tí ò rí tẹ̀fsíìrì ṣe, tí ò rí àyà kan tú ọ̀rọ̀ lọ́rọ̀ ní tí ò dá lójú? Ó dá ó sọ̀rọ̀ pé ẹnìkan bú Sheikh Ahmad Tijani nǹkan kankan tíra àwọn wà lọ́wọ́ ẹnìkan kò jáde, ó mọ iye tíra tó ti fi tákù ẹni wọn padà. Disadvantage kéèyàn jókòó sójú kan nù sẹ́ẹ̀. Tó o bá lọ university, tó o lọ tertiary institution, o ò lè mọ bá ṣe ń dig in nínú research. Ìyẹn ṣe lè jókòó sí ibẹ̀ wọn secondary school principal. Ah, ṣé ẹ̀yìn yẹn tóbi jẹ́ àyè wọn náà wo tó fi ń gbéra àní dìdìrín ni ó ń gbé.